ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته اهتدى المهتدون وبعدله ضل الضالون. لا يسأل عما يفعل وهم يسألون. والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, ọba tí a máa fi ẹrú rẹ̀ tí ó bá nífẹ̀ẹ́ sí fi mànà. Òun náà ni ìmànà ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ọba yìí náà ni a dá ọpẹ́ fún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad, àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lò gbà. Bọ́lọ́hun bá ń kí Ànábì, gbogbo àwa tí a gbà fún tá a sì rìn lórí súnà rẹ̀, Ọlọ́run má fi wá lẹ̀ láìkẹ́. Lẹ́yìn náà, a kí gbogbo àwa olùdẹ́tí gbọ́ wa lágbàáyé ní gbogbo àyíkáyè tí ẹnì kọ̀ọ̀kan wa tí a ti ń bẹ, wípé àlàáfíà Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba, àlùbáríkà Ọlọ́run Ọba kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Lẹ́yìn oko wa yìí, a tọrọ fún àwọn ẹni tí Ọlọ́run Ọba lò lóní sábàbí dáadáa fórílẹ̀ Benin, fún gbogbo àgbáyé níbi ìmọ̀ ẹ̀sìn, tá a máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ lólókọ̀ ọ̀jọ̀kan lọ́dọ̀ àwọn àfáà lórí Sunna TV. Àwọn ẹnìkan náà ni wọ́n gbé owó bọ́ta tí wọ́n fi ń ṣe eléyìí. Àwa tọrọ fún gbogbo àwọn ọmọ Alhaji wa Sefo Àríkọ́ṣe ní gbogbo àyíkáyè tí wọ́n ti ń bẹ, wípé àánú Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba, oore Ọba adẹ́dá tí kìí tán kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn gbé. Lẹ́yìn náà, àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin, wípé àdúró tí ọba adẹ́dá, ìrànlọ́wọ́ ọba adẹ́dá kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn gbé o. Lẹ́yìn náà, àwa tọrọ fún àwọn ẹni tí wọ́n jẹ́ mùṣírìfù wa lórí Sunna TV, àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shituthani, kí Ọlọ́run bá kó bá wa wà pẹ̀lú wọn, kí Ọlọ́run má fi wọ́n lẹ̀. Àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ṣonísábàbí mímọ̀ gbólóhùn kan sí kejì nínú Al-Qur'an àti nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Òun náà ni àwọn afá tí wọ́n kọ́ wa ń kéwú, àwọn bàbá wa Abdulrasheed Ọlásìnbọ̀ bàbá ní Mahdi Din Al-Adabi li Jamiyyat Ansar Islam fi Sakete. Àtọrọ fún wọn kọ́lọ́hun jẹ́ kí a rí wọn pẹ́. Lẹ́yìn náà, àtọ́ gbogbo àwọn afá tí wọ́n wà lábẹ́ wọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú ọgbà yìí, Ọlọ́run bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan wọn. Nàm, èyí tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa, èyí tí a tún padà mú wá fúnra wa, òun náà nípa Ìmọ̀ nípa ọ̀kan náà wọn aṣíwájú ẹ̀sìn tí a mọ̀ sí al-Imamu Malik. Báwo ni wọ́n ṣe lo ìṣẹ̀mí ayé wọn, àti wípé orí mazhabi wo ni àwọn náà wà? Imamu Malik, tá bá ń sọ nípa àwọn aṣíwájú ẹ̀sìn, àwọn aṣíwájú rere nípa ẹ̀sìn ni àwọn ìmáàmù yìí. Ẹ rí wípé nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tó kọjá wa lọ, a sọ̀rọ̀ nípa al-Imam Abu Hanifa, ìṣẹ̀mí ayé rẹ̀, mazhabi rẹ̀. Lẹ́yìn náà al-Imam al-Akbar al-Imam Malik, ìṣẹ̀mí ayé tiẹ̀ náà àti mazhabi rẹ̀. Àwọn eléyìí náà ni àwọn ẹni tí wọ́n fi orí pa tó dá kalẹ̀ fún wa nínú ẹ̀sìn, àwọn ẹni tí wọ́n jẹ́ àmọ́ nǹkan tó dá nú ẹ̀sìn yàtọ̀ sí nǹkan tí ò dá nú ẹ̀sìn, àwọn ẹni tó jẹ́ ká mọ̀ dáadáa nú ẹ̀sìn. Kò yẹ kí ìjẹ́ mùsùlùmí ká má mọ̀ nípa ìgbésí ayé irúfẹ́ àwọn èèyàn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tírà tí wọ́n kọ kalẹ̀, òun náà ní wúlò fún wa lónìí, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ wa ń kà lónìí tá a fi ń rí mọ́lẹ̀ nípa ẹ̀sìn làwa ń tàn káyé. Ìmáàmù Malik, báwo ni orúkọ rẹ̀ àti bàbá rẹ̀ àti bíbí rẹ̀ àti ìṣẹ̀mí rẹ̀, ibo ló lò ó sí, ìgbìyànjú rẹ̀ nípa ẹ̀sìn, orí mọ́síàbí wo ni ó wà? Alákọ̀ọ́kọ́, òun náà ni huwa Abdullahi Malik bun Anas, àání Abu Abdullahi, afwan, Abu Abdullahi, òun náà ni bàbá Abdullahi. Àwọn ẹni rẹ̀ yìí, àwọn ìmáàmù yìí, wọ́n á nífẹ̀ẹ́ sí kí wọ́n mọ̀ sọ àwọn ọmọ wọn ní Abdullah, Abdullah. Ìdán orúkọ ọmọ rẹ̀ náà ni Abu Abdullahi, bàbá Abdullahi tá a mọ̀ sí Malik bun Anas bun Abi Amir bun Amr. Òun náà ni Malik, bàbá Abdullahi. Malik tí ń ṣe ọmọ Anas, tí Anas ń ṣe ọmọ bàbá Amir, tí Amir ń ṣe ọmọ Amr, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà Amr ń ṣe ọmọ Ghayman, bákan náà Ghayman ń ṣe ọmọ Husail, bákan náà Husail ń ṣe ọmọ Amr bun Haris, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí fi wá lọ débi Bani Tamim tí a mọ̀ sí bun Murra min Quraysh. So ibẹ̀ náà ni ìdílé Anas tó ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ní ṣókí nípa talẹ́ni tá à ń pè ní Malik. Idan mauluduhu, bíbí rẹ̀. Idan àwọn ẹni tí wọ́n ń kọ ìtàn, wọ́n ṣe fanfa tó pọ̀. Ikhtalafa al-muwarrikhun fi sanati miladihi ikhtilafan kathira. Àwọn ẹni tí wọ́n ń kọ ìtàn nípa ẹ̀sìn, wọ́n ṣe fanfa níbi bíbí rẹ̀ ní fanfa tó pọ̀. Idan walladhi yabdu anna dhalika ghajan ila anna al-awwalina ma kanu yahtamuna bi sunnati al-milad ihtimaman kathira ka ihtimamihi bi sannati al-wafat. Kí ló fà tí fanfa yìí tó fi pọ̀ nípa bíbí Ìmáàmù Malik tí ó sì gbọdọ̀ wáyé bẹ́ẹ̀? Ọ̀hún náà ni àwọn ẹni tí wọ́n máa ń kọ́ nípa ìtàn, tí wọ́n máa ń kọ kalẹ̀ nípa ìtàn bí a ṣe bí èèyàn. Nǹkan tó fa náà ni wípé àwọn olùṣíwájú nípa ká kọ ìtàn, ká sì kọ nípa bíbí àti béèyàn bá ṣe kó láyé, ibi tí wọ́n bójú tó jù òun náà ni kíkó láyé rẹ̀. Agbọ́nrin bẹ́ẹ̀ náà ni wọ́n bójú tó ju wípé bí wọ́n ṣe bí èèyàn, wọ́n yìí tètè kọ nípa ọjọ́ báyìí la bí, Lásìkò báyìí la bí, nǹkan báyìí nínú oṣù báyìí la bí. Wọn ò bójútó eléyẹn tó wípé àsìkò tó bá jáde láyé, wọ́n máa bójútó eléyẹn pé á lẹ́wọ̀n àsìkò tó lò títí nípa ẹ̀sìn tó fi jáde láyé, wọn a máa kọ́ nípa eléyìí nì. Àmọ́ àsìkò tí wọ́n bí, tó ń pé ẹni tá a bí, tó já sí wípé nígbà tá a bí àti ìmọ̀ nǹkan tí ó jẹ, ẹni tó jẹ́ ní mímọ̀ lónìí, nígbà tí wọ́n bí, wọn ò bí pẹ̀lú mímọ̀. So ẹni tó já sí wípé ó sì jẹ́ òpè èèyàn, nígbà tí wọ́n bí, a mọ̀ wípé òpè ni ó padà yà láyé. Ẹni tó jẹ́ olówó lónìí, nígbà tí a bí, a mọ̀ wípé olówó ni ó padà jẹ́. Ẹni tó yẹ olóṣì lónìí, nígbà tí a bí, a mọ̀ wípé olóṣì èèyàn la bí. Tó bá bẹ̀rẹ̀ sí lo ìṣẹ̀mí ayé, ayé ni ó padà jẹ́ ká mọ̀ bó ṣe jẹ́ láyé. Náà ló fi jẹ́ sí pé ọ̀gọ̀ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó já sí pé wọ́n, àwọn ẹni tí wọ́n kọ́ ìtàn, wọ́n yìí tètè ní àkọọ́lẹ̀ níbi bíbí èèyàn, ní ó já sí pé fàǹfà fi mọ́ wá pé àsìkò báyìí ni wọ́n bí, àsìkò báyìí ni wọ́n bí, rárá, àsìkò báyìí ni wọ́n bí. Àmọ́ èyí tí wọ́n máa ń kọ́lẹ̀ tó jẹ́ àkọsílẹ̀ tó gbajúmọ̀ tó pọ̀ jù nípa àwọn onímọ̀ láyé, òun náà nígbà tí wọ́n bá jáde láyé ni wọ́n wá sọ wípé ọdún báyìí ló jáde láyé o, ẹ wo bí ṣe ń bá ìṣẹ̀mí bọ̀, ẹ wo ìmọ̀ tó lò fẹ́sìn. Ìdán ibi tí wọ́n ní ìdùnnúmọ́ ìbójútó nìyẹn nípa jíjáde láyé. Ìdán àwọn àsìkò tí wọ́n sọ nípa Ìmáàmù Malik, faqad qil, wọ́n sọ nípa rẹ̀ wípé innahu wulda sana 90 hijira, nígbà tí ọdún hijira di 90 ni wọ́n bí Ìmáàmù Malik. Apá kan àwọn onímọ̀ sọ bẹ́ẹ̀. Wakil àtòrí wípé wọ́n tún sọ wípé 93, nígbà tí hijira di 93, ọdún táǹkà lónìí, 1446 táǹkà lónìí. Sóńgbà tó di 90, 93, wàkìlá 95. So àwọn ọdún mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n sọ wípé wọ́n bí Ìmáàmù Malik, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe kọjá wípé àwọn ẹni tí wọ́n máa ń kọ́ nǹkan nípa ẹ̀sìn, tí wọ́n máa ń kọ́ tàn nípa ẹ̀sìn, wọ́n yìí sábà bójútó àsìkò tí wọ́n bá bí èèyàn, àsìkò tí èèyàn bá jáde láyé ni wọ́n sábà kọ́ nǹkan nípa rẹ̀. Eléyìí náà ló fa fàǹfà tó wá níbi bíbí rẹ̀. Ìdán àwọn afáwa jẹ́ ká mọ̀ wípé wala'alla ashhar al-aqwal wa awlaha bil-qabul ma ikhtarahu al-qadi Iyad wa Zahabi wa ibn Abdul Barr wa ghayrihi. So wọ́n ní èyí tó gbajúmọ̀, tó hàn, tó sì dáa, tó jásí pé òun náà ni wọ́n gbà wọlé, òun náà ni èyí tí Alqadi Iyad èyí tó sọ, àti Ìmáàmù Zahabi àti Ìmáàmù Ibn Abdulbar èyí tóun náà sọ, àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹlòmíì nínú àwọn onímọ̀, annahu wulida sana 93 hijra, wípé nígbà tí ọdún hijira di 93. Eléyìí náà ló gbajúmọ̀ nínú èyí tí àwọn onímọ̀ tí wọ́n wí pé àsìkò tí wọ́n bí Ìmáàmù Malik, òun náà nígbà tí hijira ó di 93 náà ni wọ́n bí Ìmáàmù Malik. Wa mimma yu'ayyiduhu ma rawahu Ibn Bukayr annahu qala sami'tu Malika yaqul wulidtum sana 93. Ó ní èyí tó gbajúmọ̀ láti ọ̀dọ̀ Bukayr tó gbà wá wípé òun gbọ́ wípé Ìmáàmù Malik fúnra rẹ̀ ó sọ nú ẹgbà wa rẹ̀ wípé wọ́n bí mi nígbà tí ìjírá di 93. Idan 93 nígbà tí ọdún jíra dà bẹ́ẹ̀ ni wọ́n bí òun. Ó ní Ìmáàmù Málíkì ló wí bẹ́ẹ̀ nínú ẹgbà wa tiẹ̀. Eléyìí náà ló fi hàn wípé ọdún yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ tí wọ́n papọ̀ sí wípé wọ́n bí Ìmáàmù Malik. Bákan náà nínú tírà àlàyé wa lọ́pọ̀lọpọ̀ nípa Ìmáàmù Malik, nípa bíbí rẹ̀, tí a bá kó ń bẹ̀, àwọn àáfà wọ́n sọ nípa Ìmáàmù Malik. Yakulu Sheikh Ahmad Abu Zuhra, Ìmáàmù Ahmad Muhammad Abu Zuhra, Sheikh Muhammad Abu Zuhra, òun sọ nípa rẹ̀ wípé fakanat hazihi riwaya, nípa àwọn ẹgbà wá bí wọ́n ṣe bí Ìmáàmù Malik àtẹ̀yí tó wá láti ọ̀dọ̀ rẹ̀, yuriduna an yuqarrinu hayatal imam bil ajaib, wípé gbogbo eléyìí ni ó fi ń rinlẹ̀ wípé o ìṣẹ̀mí ayé Ìmáàmù Malik, àwọn nǹkan tó jẹ́ nǹkan ìmọ̀ so ó ṣẹlẹ̀ níbi ìṣẹ̀mí ayé rẹ̀ látara bíbí rẹ̀ àti níbi ìṣẹ̀mí ayé rẹ̀. Wal gharaib li bayani annahu ahadu minan nasi mumtaza, wípé àti wípé àwọn nǹkan tó já sí pé ó jẹ́ àwọn nǹkan ìmọ̀ níbi bíbí rẹ̀, níbi àlàyé táwọn àfáà ṣe nípa rẹ̀ láàrin àwọn èèyàn, ó jẹ́ ẹnìkan tó dá yàtọ̀ mumayizatihi, àti wípé àwọn àmì kan tó já sí pé a dá yàtọ̀ láàrin àwọn èèyàn bí mawuludihi, níbi bíbí rẹ̀ tàbí Ìmáàmù Malik. Nínú àwọn nǹkan ìmọ̀ tó wà fún Ìmáàmù Malik àti bíbí rẹ̀ àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ tá a fi mọ̀ wípé eléyìí ni ẹnìkan tó yàtọ̀ nínú àwọn èèyàn ní níbi ẹ̀bùn tí Ọlọ́run ọba bùn Ìmáàmù Malik. Nínú rẹ̀ náà ni wípé ó jẹ́ ẹnìkan tó já sí wípé nígbà tó di ọmọ ọlọ́dún 2, Ìmáàmù Malik àti oṣù 9 láti bẹ̀ lọ náà ni wọ́n ti ń rí àpẹẹrẹ lára rẹ̀. Kò tí ì ní ọdún 3, ọdún 2 àti oṣù 9. So wọ́n ti ń rí àpẹẹrẹ wípé eléyìí ni ẹnìkan tí Ọlọ́run bá ṣàlẹ́ṣà láàrin àwọn èèyàn ni. Bákan náà Ìmáàmù Malik ẹnìkan tó já sí pé ráàyè rẹ̀, ìròrí rẹ̀ fèkèhìyì láti mọ̀ wípé a eléyìí ẹnìkan tí ó fẹ́ gbárí nípa ẹ̀sìn ni, ẹnìkan tó já sí wípé Ọlọ́run bá fẹ́ ṣàánú rẹ̀ níbi mímọ̀ ẹ̀sìn ni. Bákan náà Ìmáàmù Malik nípa bíbí rẹ̀, lẹ́yìn náà ibo ni wọ́n bí Ìmáàmù Malik sí? Àwọn afájà mọ̀ wípé wulidal Ìmáàmù Malik rahimahullahu bil Madinati Munawwara, wọ́n bí Ìmáàmù Malik sílùú Madina, ìlú ya Nabi, wọ́n bí Ìmáàmù Malik síbẹ̀. Wàràrà àtàrù sọ̀hábà. Bákan náà Ìmáàmù Malik ọba ó rí ọ̀pọ̀lọpọ̀ orípa àwọn sọ̀hábà àtàwọn tábìín, orí orípa yìí nílùú Madina, sábà wípé ibi táwọn sọ̀hábà ti ṣẹ̀mí ibẹ̀ náà ni wọ́n bí àtàwọn ẹni tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà. Bẹ́ẹ̀ náà ni ó padà rí àyè tí wọ́n padà sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n padà sí ànábì sí, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ nǹkan tó tóbi, tó jẹ́ nǹkan ìmọ̀ nínú ẹ̀sìn. Ìmáàmù Malik ó padà rí àwọn nǹkan yìí láwọn àsìkò tí ń bẹ ní ọ̀dọ́, tó sì wá mọ̀ wípé orílẹ̀ ìlú Madina, orílẹ̀ kan tí ọba àlekè ọlá tó fọ̀ mọ́ ni níbi ẹbọ. Orí bẹ́ẹ̀ náà ni Ìmáàmù Malik, orí bẹ́ẹ̀ náà ni ó rìn, ó sì gbégbésẹ̀ lórí nǹkan bẹ́ẹ̀. Bákan náà ẹnìkan ni tó ní orípa níbi ìrònú jinlẹ̀ àti níbi àgbọ́yé tí Ọlọ́run bá fún Ìmáàmù Malik. Bákan náà gbogbo àwọn aráàlú Madina wọ́n mọ̀ wípé ẹnìkan ni ló já sí pé Ọlọ́run bá kẹ́ níbi ká ronú jinlẹ̀, níbi gbìyànjú nílùú Madina. Bákan náà níbi àgbọ́yé ẹ̀sìn, níbi ìṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn, níbi ìmú ìròrí tó jìdò jáde níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni Ìmáàmù Malik a máa sábà ṣe nígbà tí wọ́n bí nílùú Madina, tó sì dàgbà níbẹ̀, tó bẹ̀rẹ̀ sí gbégbésẹ̀ nípa ká ní àgbọ́yé ẹ̀sìn.
Nínú àwọn ọ̀rọ̀ tí a padà sọ nípa al-Imamu Malik, òun náà ni talabuhu lil ilmi, báwo ló ṣe wá mọ̀ ẹ̀sìn. Tá a bá fẹ́ sọ nípa ìmọ̀, ìmọ̀ pọ̀ láyé táwọn wá lónìí, àmọ́ àwọn ẹni rí àná, àwọn al-a'immatul arba'a, àwọn aṣíwájú nínú ẹ̀sìn, àwọn mẹ́rin nì tó já sí pé a ti sọ nípa alákọ̀ọ́kọ́ wọn, ẹlẹ́kejì wọn là ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Àwọn ìmáàmù yìí, afna hayatahu lil ilmi, gbogbo ìgbésí ayé wọn, wọ́n lò lórí ìmọ̀ ẹ̀sìn ni. Gbogbo wàhálà wọn láyé kì í ṣe wípé mo fẹ́ kó ọrọ̀ jọ, mo fẹ́ dà, mo fẹ́ dà. Dídà wọn nítorí ẹ̀sìn ni. Wọ́n wá mọ̀ tí wọ́n sì lò mọ̀ yìí fún ẹ̀sìn, torí pa àwọn òkó ńlẹ̀. Wàláhì, nǹkan méjì wà téèyàn bá gbégbèsè nípa rẹ̀ láyé, téèyàn bá ń rìn lórí agbọ́nrin bẹ́ẹ̀ láyé títí ó fi kó láyé, wọn ò ní gbàgbé rẹ̀. Òun náà ni gbogbo ẹni tó bá lo ìṣẹ̀mí rẹ̀ níbi mímọ̀ ẹ̀sìn, tó wá fọ́nmọ̀ yìí ká sáyé, tó wá lò ó, tó bá kó láyé, wọn ò ní gbàgbé rẹ̀. Bákan náà, bọ́lọ́hun bá kéèyàn tó bá ní owó, tó jásí pé gbogbo owó tó ní ó ná nítorí ẹ̀sìn ni, kí ẹ̀sìn Islam kó ba lè gbalẹ̀, káwọn ẹni tí wọ́n gbé ẹ̀sìn yìí dání, tí wọ́n jẹ́ àìmọ̀, kí Islam yóò lè rọrùn fún wọn, kàkàtìrà kó ba lè rọrùn. Ìrè bẹ́ẹ̀ ni wo olówó bẹ́ẹ̀ ń sáré rẹ̀, tó bá kò láì wọ́n ní gbàgbé rẹ̀. Irú rẹ̀ náà ni àwọn ọmọ bàbá wa Sẹ́fà Àríkọ́ṣe, irú rẹ̀ náà ni wọ́n rìn lórí agbárin bẹ́ẹ̀, tó jásí pé owó tí ọba dẹ́dà fún wọn, wọ́n fi wá dálé iṣẹ́ ńlá kalẹ̀ ń pé ká fi máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn, káwọn èèyàn máa jàǹfààní. Eléyìí ni téèyàn bá kò láyé, wọn yìí gbàgbé yẹn nípa àwọn nǹkan bẹ́ẹ̀. Limisli hadha falya'malil 'amilun. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo àwọn olówó tó kù, ẹ jẹ́ káwa náà forí pa kalẹ̀, kára sọ́tún, kára sósì, kára sádó, kára sọ́tà. Ẹlòmíràn ti fẹ́ ra ìlú kọ̀ǹpilẹ̀, ó ti fẹ́ rà tán, kí là ń bá ká? Ẹlòmíràn ti ra gbogbo ìlú tán, kódà kí ẹlòmíràn ó tún ké lọ bá wípé mo ní problem, yóò kọ́ béèrè wípé ṣé ẹ nílẹ̀? Ẹ tẹ́ bá ti nílẹ̀, gbéwèé lẹ̀ kalẹ̀ lọ́ọ́ talẹ̀ sọ àwọ̀ ó rà á. Ṣe àánú lélẹ́yìí ni àbí àtúndá fún ìṣòro tí ẹni tọ̀hún ní? Nígbà tó ní tọ̀hún kò mọ báwo ni ó ṣe ṣe eré rẹ̀, yóò sọ wípé ilẹ̀ ń bẹ́ńlẹ̀, yóò sì gbàwé ilẹ̀ lọ́dọ̀, yóò sì kówó fún un. Idan àwọn onímọ̀ yìí, gbogbo ìgbésí ayé wọn, wọ́n fi wá mọ̀ ni. Báwo ló ṣe wáyé mọ̀ Ìmáàmù Malik? Àwọn afáàjẹ́ ká mọ̀ wípé Ìmáàmù Malik tarabba al-Ìmáàmù Malik rahimahullahu ta'ala wa nasha fi baytihi ay fi bi'ati ilmiyan. So wọ́n tọ́ Ìmáàmù Malik, kọ́lọ́mbà wa kẹ́, ó sì dìde ní lágbègbè tó já sí pé ìmọ̀ náà ní bẹ ní àyíká rẹ̀, ìyẹn ìlú Madina, ibi tá Ànábì ti ṣẹ̀mí. Ẹ rí wípé onímọ̀ tó bá ṣẹ̀mí nílùú ìlú kan yóò fi orí pa ìmọ̀ kalẹ̀, yàtọ̀ sí àwọn fìtínà tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń bá ká lónìí. Ìmọ̀ tiẹ̀ lónìí, fìtínà ló jẹ́ ní inú ìlú. Ó wá rí orí pa kan fi kalẹ̀ àfi fìtínà, wàhálà, wípé ọjọ́ Jímọ̀ tí ń bọ̀, ẹ tún padà gbọ́ kàngbé ọ̀rọ̀ lọ́dọ̀ ẹlòmíì tí ò ní ní sans. Tá a bá wà lọ, a ní rí náà Al-Qur'an, a ní rí sunna nabi, àṣà ń fẹ́ ṣúhúrọ̀ káwa náà kí wọ́n dá wa mà láyé. Ẹlòmíì náà tó bá fẹ́ kí wọ́n mọ̀ wípé òun náà ń wà nínú ayé, àbí òun náà gba ilé ìkéwú kọjá, kí wọ́n ba lè mọ̀ pé àfà, yóò wá gbé ọ̀rọ̀ tí ó máa dàlú, yóò gbé kalẹ̀, yóò ń pẹ́ ẹ máa rán ẹ lọ rí àwọn àfà, ẹ jẹ́ kí wọ́n lọ tú tíra láì mọ̀ pé fake ni. Idan Imamu Malik, wọ́n tọ́, ó sì wá dìde ìṣẹ̀mí ayé rẹ̀ ní agbègbè ibi tí ìmọ̀ wà. Faqad kana jadduhu min kibari ulama'i tabi'in. Àwọn afárá jẹ́ ká mọ̀ wípé bàbá àbá rẹ̀ iná àwọn àgbà àwọn tabi'in, àwọn ẹni tó já sí wípé wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, tí wọ́n rí àwọn sọ̀hábà ẹwọ́lá bàbá àbá rẹ̀. So ó wà nínú àwọn tabi'in, àwọn ẹni tí wọ́n bá àwọn sọ̀hábà lògbà. Àwọn ò rí ànábì, àmọ́ àwọn rí àwọn ẹni tí wọ́n rí ànábì.
Alladhina akhadhu an Umar bin Khattab, àwọn ẹni tí wọ́n gba ìmọ̀ lọ́dọ̀ ọ̀kan náà wọn sọ̀hábà nàbì tá a mọ̀ sí Umar bin Khattab. Ó já sí wípé bàbá àbá ìmáàmù Malik iná wọn tábìín níbẹ̀, ó gbàmọ̀ lọ́dọ̀ Umar bin Khattab. Ẹni tó gbàmọ̀ lọ́dọ̀ wọn sọ̀hábà yìí, tó níwọ́ ọlá bẹ́ẹ̀, tó nípò bẹ́ẹ̀, ẹ rí wípé ńgbà tó gbàmọ̀ lọ́dọ̀ wọn sọ̀hábà, ọmọ tóun náà bá bí, ìmọ̀ tó bá gbà yìí yóò fi ṣe kíni, yóò fi ṣe láǹfààní. Ó já sí wípé bàbá àbá ìmáàmù Malik ó bá wọn sọ̀hábà lò gbà, ó gbàmọ̀ lọ́dọ̀ Umar. Nígbà tó gbàmọ̀ yìí, ó fi mọ bàbá Malik. Ṣe ẹ wọ láti ń bẹ fún ìmáàmù Malik. So bàbá ìmáàmù Malik, ìmọ̀ tó gbà lọ́dọ̀ bàbá bàbá rẹ̀ tó bá wọn sọ̀hábà lò gbà, òun náà fi mọ ìmáàmù Malik. Ó já sí pé ìmáàmù Malik ó dìde wíwá mọ́ rẹ̀ níbi tí ìmọ̀ ti kẹnu, níbi tí ìmọ̀ ìsìláàmù ti kẹnu. Ńgbà míì ìmọ̀ ó kẹnu lọ́dọ̀ ẹlòmíì tó já sí pé ìmọ̀ fìtínà ni o, tó ní jẹ́ ìmọ̀ ìsìláàmù. Ìmọ̀ ẹ̀sìn tó bá kẹnu lọ́dọ̀ èèyàn, ìmọ̀lẹ̀ ńlá ni, oore ńlá ni. Ló fi já sí pé fìtínà pọ̀ lóde lónìí. Oríran mà làwọn ẹlòmíín náà ń dà sáyé lónìí. Ló já sí wípé asáfẹ́ lórúkọ so kọ́lọ́hún kò ṣàmọ̀nà wa. Ìdán bàbá bàbá rẹ̀ iná àwọn àgbà àwọn onímọ̀ nínú àwọn tábìín ni tí ó gbàmọ̀ lọ́dọ̀ Umar. Lẹ́yìn náà wa Talhat bin Ubaydillah, ó tún gbadà gba ìmọ̀ lọ́dọ̀ Talhat ọmọ Ubaydillah. Bákan náà ó gba ìmọ̀ lọ́dọ̀ Uthman bin Affan, bàbá bàbá rẹ̀, ó gbàmọ̀ lọ́dọ̀ Uthman. Bákan náà wa Aishatum radiyallahu anhum, ó tún padà gbàmọ̀ lọ́dọ̀ ìyàwó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá bàbá Malik. Ẹ̀wọ̀ láti ń bẹ fún Imam Malik. Bàbá rẹ̀ ó gbàmọ̀ lọ́dọ̀ ìyàwó ànábì, ìyàwó albarka, Ummul Muminin, ìyá wa mumini tá a mọ̀ sí Aisha. Bàbá bàbá Imamu Malik ó gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀ tí kìí ṣe ìmọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìlànà tó wá rí bẹ́ẹ̀, ọlá ń bẹ fún Ìmáàmù Malik níbi ìmọ̀ náà ni albarka Ìmáàmù Malik ló fi káyé lónìí, ìmọ̀ rẹ̀ káyé lónìí níbi mímọ̀. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, láàrin ìṣẹ́jú kan a máa tẹ̀síwájú nípa wíwá ìmọ̀ Ìmáàmù Malik. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayhi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀ nípa wíwá ìmọ̀ al-Imam Malik bin Anas, wíwá ìmọ̀ rẹ̀ sòun náà ni wípé ó wá mọ̀ yìí, ó ṣẹ̀mí níbi tí ìmọ̀ ti kẹnu. So bàbá bàbá rẹ̀ ó sì gbàmọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà gẹ́gẹ́ bí Umar, Talha. Bákan náà ìyá ńlá wa tá a mọ̀ sí Aisha, ó wá mọ̀ lọ́dọ̀ rẹ̀ àti Uthman, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo àwọn sọ̀hábà yìí. Bákan náà Anas Abu tá a mọ̀ sí Abu al-Imamu Malik, tá a mọ̀ sí bàbá Imamu Malik. So wa Rabi'a wa Nafi al-Maqi ay bi Abi Suhail, al-Muqanni bi Abi Suhail. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Rabi' wa Nafi tí a máa ń sábà pè ní baba Suhail, wọ́n jẹ́ àmọ̀ wípé walladhi yazharu anna Anasan Aba Malik lam yakun minal mukaththirina. So baba Malik tí a mọ̀ sí Anas, So wọ́n jẹ́ ká mọ̀ wípé lásìkò rẹ̀ kò sínú àwọn ẹni já sí wípé ó pọ̀ níbi ká gba ẹgbà wa hadith Anabi wa Muhammad. Falam yastagil bil hadith kathira, kò jẹ́ ẹnìkan tí ó gbajúmọ̀ níbi ìdúnnúmọ́ hadith Anabi wa Muhammad. So bákan náà, walam yu'raf anna Malika rawa anhu, wípé ìmáàmù Maliki ó gba ọ̀pọ̀lọpọ̀ ẹgbà wá láti ọ̀dọ̀ rẹ̀. Ìdán wọ́n jẹ́ àmọ̀ wípé walau kana lahu sha'anu fihi, bá a ṣe mọ̀ wípé kò wá sí bí ó ṣe jẹ́, bàbá yìí ó ní ìlapa lára ọmọ rẹ̀ tó pọ̀. Kí ló fà ní wípé alákọ̀ọ́kọ́ ẹni tó já sí wípé yóò bójútó ọmọ òun náà ni bàbá rẹ̀. Eléyìí ní ṣókí nípa wíwá ìmọ̀ rẹ̀. Ìdán àwọn afáà jẹ́ ká mọ̀ wípé ìtìjà ila talabil ilm, so ìlọ́wá mímọ̀, Ìmáàmù Malik ìbúrò ti bẹ̀rẹ̀ wíwá ìmọ̀ yìí. Wọ́n ní Ìmáàmù Malik nínú ìgbìyànjú rẹ̀ ni wípé ó wá ìmọ̀ yìí min ikhwatihi wa akhuhu, ó wá ìmọ̀ yìí lọ́dọ̀ àwọn ọmọ ìyá rẹ̀ àti àwọn ọmọ àbá rẹ̀, gbogbo wọn ló wá ìmọ̀ yìí lọ́dọ̀ wọn. Akhuhu, ọmọ ìyá rẹ̀ kan wà tí a mọ̀ sí Nadru, fakana muladhama lil ulama, ó jẹ́ ẹnìkan tí kì í fọ́ àwọn onímọ̀ ńlẹ̀. Àwọn onímọ̀ náà ni yóò máa tọ̀, yóò máa béèrè ìbéèrè lọ́dọ̀ wọn, ìmọ̀ ẹ̀sìn, yóò máa fẹ́ ṣojú kòkòrò kóhun náà dà bí wọ́n ṣe dà. Lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí a bá wà láyé ọlá, láyé ìkẹ́, tá a ní àwọn ipò tó ga nínú ìlú, àyíká ìmọ̀ ẹ̀sìn àyíká kún tí ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹni àná níbi ẹ̀sìn. So ọ̀kan nínú àwọn ẹni rẹ̀ àná tó já sí pé ẹni tó gbajúmọ̀ nínú àwọn Kùrẹ́ṣì ni ó gbajúmọ̀ tó pọ̀, àmọ́ wá mà lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké, olówó ni, kódà a máa lọ, a máa bọ̀, a máa ṣe wàhálà níbi wíwá mọ̀, tó já sí pé àwọn olówó ẹgbẹ́ rẹ̀ wọ́n á fi máa ṣe ẹ̀yẹ wípé à so nígbà tí ò rí nǹkan kan ṣe sọ́dọ̀ ọmọ inú rẹ̀ ló tún lọ wá mọ̀. So a máa fún wọn lésì wípé innama ahlaka ma kana qablana atakabbur, kò sí nǹkan tó kó ìparun báwọn àná òun náà níbi àwọn olówó àwọn ọlọ́lá, nǹkan tó kó ìparun bá wọn òun náà ni mọ́tómọ́tó, wípé àyè táwa wà yìí láàmú lọ jòkó ti ọmọ inú wa lọ kẹ́kọ̀ọ́ náà. Ọlọ́run ti kẹ́ ẹ jù bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan tó bá fẹ́ wá níṣẹ́ ó jòkó lẹ́ni yóò wá bá ọ. Sọ̀tọ̀ bá rí bẹ́ẹ̀ pé afẹ́kọ̀ọ́ wálé kó wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ọ sọ níbi tí owó ti wà, so máa fún ní owó. Àwọn ẹni rí àná ò ṣe bẹ́ẹ̀ o, bọ́lọ́run ṣe kẹ́ wọn, wọ́n lọ wọ́ ọ ní mímọ̀, wọ́n wà lọ pé àfà àsìkò wọlé wà ńlẹ̀, ẹ dákun ẹ fún mi lásìkò kan láwọn àsìkò tẹ́ ń lò, mo fẹ́ wá wò yín, mo fẹ́ gbà mà ẹ̀sìn. Bẹ́ẹ̀ làwọn ẹni àná ṣe, kọ́lọ́n kó ṣàmànà àwa lónìí. Idan Imamu Malik ó gbá ìmọ̀ yìí láti ọ̀dọ̀ ọmọ ìyá ẹ̀. Ọmọ ìyá ẹ̀ tí a sì wí, a máa dúnú mọ́ àwọn onímọ̀, yatalaqa alayhi al-ilmi, a máa gba ìmọ̀ lọ́dọ̀ wọn. Hatta inna Malikan, títí fi wá dé pé Imamu Malik lamma lazamahu, ńgbà tóun náà dúnú mọ́ ọmọ ìyá rẹ̀, kana yu'rafu bi akhihi Nadr, látara Nadr ibẹ̀ ni wọ́n ti dá Imamu Malik mọ̀ wípé ah, ọmọ ìyá rẹ̀ ó bójútó àwọn onímọ̀, ń wá ń wá mọ̀. Imamu Malik wá dúnú mọ́ òun náà, wọ́n wá dá mọ̀ látara ọmọ ìyá rẹ̀ tí a mọ̀ sí Nadr. Li shuhurati akhihi dunahu, ọlá wípé ọmọ ìyá rẹ̀ yìí ó gbajúmọ̀ níbi ìmọ̀ ni wọ́n fi wá dá Ìmáàmù Málíkì mọ̀ lásìkò tá à ń wí yìí. Wọ́n dá mọ̀ láwọn àsìkò tí ń gbìyànjú yìí láti súnmọ́ ọmọ ìyá ẹ̀, láti wá ìmọ̀. Ọmọ ìyá ẹ̀ ni òun náà súnmọ́ wọn onímọ̀ nílùú Madina. So látara bẹ́ẹ̀ ni wọ́n ti dá mọ̀. Falamma za'a amruhu bayna shuyukhihi sara ashharu min akhihi.
Nígbà tí Ìmáàmù Malik gan lára, ó bẹ̀rẹ̀ sí dúnú mọ́ ọmọ ìyá ẹ̀ tóun náà ń wá mọ̀ lọ́dọ̀ ẹ̀, tóun bá lọ gbọ́ lọ́dọ̀ wọn ní mímọ̀, òun náà tún gbà lọ́dọ̀ rẹ̀, òun náà tún wá ń gbìyànjú. Ó bẹ̀rẹ̀ sí káàkiri lọ́dọ̀ àwọn àfáà nínú ìlú Madina, kò wá dúró lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ nìkan, ó bẹ̀rẹ̀ sí lọ lọ́dọ̀ àwọn àfáà. Lẹ́yìn náà ó wá gbajúmọ̀ ju ọmọ ìyá rẹ̀ tí a mọ̀ sí Nadr, ó gbajúmọ̀ jù lọ, ó wá nípò jù lọ nínú ìlú. Wasara yudhkaru Nadr bi annahu akhu Malik. Ẹ wá rí nípínlẹ̀ látara Nadr ni wọ́n ti dá Ìmáàmù Malik mà nípa ọmọ ìyá rẹ̀ tí a mọ̀ sí Nadr. Ẹ mọ̀ Nadr ni ọmọ ìyá rẹ̀ náà ni Malik níbi ìmọ̀. Ẹ rí pé ńgbà míì onímọ̀ wọn á dá ẹlòmíì mọ̀ látara onímọ̀ wípé ìmáàmù àgbà ni, àfá àgbà ni, ẹ̀gbọ́n rẹ̀ àbúrò rẹ̀ náà ní lágbájá báyìí, ẹ̀gbọ́n rẹ̀ lágbájá báyìí, látara onímọ̀ wọ́n ti dá ọmọ. Bẹ́ẹ̀ náà ni ìmáàmù Malik wọ́n dá mọ̀ látara ọmọ ìyá ẹ̀ tá a mọ̀ sí Nadir nígbà tó bẹ̀rẹ̀ ìmọ̀, tó Ọlọ́run bá kẹ́ òun náà níbi ìmọ̀. Tòun ti bẹ́ẹ̀ náà òun náà wá bẹ̀rẹ̀ sí gbìyànjú pé ìmọ̀ tí wọ́n fi dá Nadiru mọ̀ yìí tó já sí pé látara rẹ̀ ni wọ́n fi ń mọ̀ òun, ó yẹ kóun náà gbìyànjú. Ó wá bẹ̀rẹ̀ sí gbìyànjú nípa mọ̀, ó wá di ẹnìkan tó já sí pé wọ́n wá dá mọ̀, ó wá gbajúmọ̀ ju ọmọ ìyá rẹ̀ lọ, tó já sí pé Malik náà ni wọ́n fi máa ń júwe ọmọ ìyá rẹ̀ pé ìmáàmù Malik ọmọ ìyá rẹ̀ náà ni Nadiru o. So ó wá gba ipò yìí padà lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀, ọmọ ìyá rẹ̀ wá bọ́ sípò rẹ̀ níbi mímọ̀. Bẹ́ẹ̀ náà ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wá wà lónìí níbi ìmọ̀. Ẹni tó já sí pé Ọlọ́run bá kẹ́ níbi owó, wọ́n ó dá ọmọ ìyá rẹ̀ mọ̀ níbi olówó gbá lágbájá báyìí, so olówó nílùú báyìí, ọmọ ìyá rẹ̀ ní lágbájá báyìí, ẹ̀ mọ́ ni. Ẹ rí olówó mi náà kò ní jẹ́ kí wọ́n júwe ọmọ ìyá rẹ̀ tó já sí pé ó ti fìyà jẹ níbi owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, kò wá ní fẹ́ kí wọ́n pé àpè mọ́ra rẹ̀ pẹ̀lú ọmọ ìyá rẹ̀ nígbà tí wọ́n bá rí ní jákujàkun. Bọ́lá bá ṣe kẹ́ àwọn eléyìí, ọmọ ìyá rẹ̀ lélẹ́yìí ìdánì. So àwọn onímọ̀ wọn a máa jowú nǹkan dáadáa, wọn a sì dá àwọn ọmọ ìyá wọn mọ̀ látara ìmọ̀. Tí wọ́n bá sì fẹ́ dá wọn mọ̀, wọ́n ó rí atharu ilm lọ́dọ̀ wọn, orípa mọ̀ lára ọmọ ìyá. Kì í ṣe ẹni tó já sí pé Ọlọ́run bá kẹ́ níbi àgbọ́yé ẹ̀sìn, tó já sí pé ó dúró lórí sunna ànábì, tẹ́ wàá rí àbúrò rẹ̀ ní wọ́nranwọ̀nran, ẹ wàá rí ẹ̀gbọ́n rẹ̀ ní jákujàkun, ó wà ní àá ṣe àfa onísúnà náà ni ẹ̀gbọ́n rẹ̀, àdánwò ńlá ni o, aburú ńlá sì ni. Àfa yìí ti gbìyànjú àmọ́ ìsọlẹ́nu ni. Wọ́n ní àfa inshallah à ń gbìyànjú. Ẹlòmínà bàjẹ́, kò fẹ́ ṣe dáadáa. Yóò wá ní gbogbo nǹkan tẹ́sẹ̀ àti àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ lọ ra hijab bíi 8 fún wa, ẹ ra nǹkan báyìí, yóò tó wá padà máa ka nǹkan fún àfa pé wá tó máa ń gbé ká tó máa borí dáadáa, ẹ rán hijab bíi 8 fún wa. Ẹ̀já bí àwọn bàzẹ́ tí ń rán tálí rán fún. Nígbà tó wá di bí ẹ̀sìn tó fi gbalada, ó wá ní àfa ká tó gbọ́n nǹkan tẹ́sọ̀, hijab ó kéré, ẹ rán 8 fún mi, ìmọ̀ pààrọ̀ ẹ̀. Subhanallah, àdánwò ńlá ni. Ìdán àwọn onímọ̀ wọ́n dá wọn mọ̀ látara ọmọ ìyá wọn. Bẹ́ẹ̀ náà ni níbi ìmọ̀, tó já sí pé kò ní já sí pé onímọ̀ yóò wà lọ́tọ̀, ọmọ ìyá wà lọ́tọ̀ níbi ìmọ̀. Eléyìí ni ìrìn tí ìmáàmù Malik tó rìn níbi ìmọ̀. Tí a bá kò níbẹ̀, ìtìjà ìmáàmù Malik ila hifzil Qur'an. Báwo ni ìmáàmù Malik, báwo ló ṣe hal Qur'an, báwo ló ṣe rìn níbi orígun al-Qur'an? Ìdán ìmáàmù Malik wọ́n ní hafiz al-Qur'an, ó ha al-Qur'an yìí, waqtaraha ala ahlihi an yahdara majalis ulama ka ammihi wa akhihi min qabl. Ìdán wọ́n ní kìí ṣe wípé òun náà ló dédé lọ ka al-Qur'an. Ẹ rí wípé ńgbà míì Ọlọ́run máa ń fi ẹlòmíì náà ṣe sábà bíi oore fún èèyàn. Ọlọ́run máa ń fi ẹlòmíì náà ṣe sábà bíi oore fún èèyàn wípé ṣe nǹkan báyìí, tó bá ṣe pẹ̀lú ògùn tí ó bá dẹ́dà, ó sì padà rí ìkẹ́ńbẹ̀. Ìrìn báyìí a rí wípé Ọlọ́run bá kẹyẹ lákẹ́yìí, ó fẹ́ lọ ṣe nǹkan báyìí, lọ bí báyìí. Àwọn ẹlòmíì náà wà bẹ́ẹ̀ wo tọ́lọ́run bá ń tọ́ wọn sọ́nà níbi ìgbéyàn síbi tó padà jẹ́ oríire fún. Wallahi. Bẹ́ẹ̀ náà ni Imam Malik nígbà tó fẹ́ ha al-Qur'an, àwọn ará ilé rẹ̀ Àwọn náà ni wọ́n propose rẹ̀ fún wípé gbìyànjú máa jòkó pẹ̀lú àwọn onímọ̀, àwọn tí wọ́n kha Al-Qur'an, gẹ́gẹ́ bí ọ̀nkì rẹ̀, àbúrò bàbá rẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún wa akhihi, àti ọmọ ìyá rẹ̀ tá a mọ̀ sí Nadr. A máa jòkó pẹ̀lú wọn, a máa kọ́ Al-Qur'an, a máa wá ìmọ̀, a máa kọ́ ìmọ̀ ẹ̀sìn. Wa yudarrisuhu, wọn a máa fún ní ìdánilẹ́kọ̀ọ́. Sábà wípé àbúrò bàbá rẹ̀ ó mọ̀, ọmọ ìyá rẹ̀ ó mọ̀, bàbá bàbá rẹ̀ onímọ̀ ni. Bàbá bàbá yìí kò wá fi orí pa kan kalẹ̀ tó tayọ orí pa ìmọ̀ ẹ̀sìn. Wọ́n wá gbìyànjú. Bákan náà, waqad ajabu talabahu. Ìmáàmù Malik ó padà jẹ́ pé nǹkan tí wọ́n tọrọ lọ́dọ̀ rẹ̀ wípé gbìyànjú máa jòkó pẹ̀lú àwọn onímọ̀, máa ka Al-Qur'ani díẹ̀díẹ̀, ó padà jẹ́ pé nǹkan tí wọ́n tọrọ lọ́dọ̀ rẹ̀. Wa kanat ashadduhu inayat bihi ummuhu. Ẹni tó wá jẹ́ ẹnìkan tó bójú tó Ìmáàmù Malik níbi kíkà Al-Qur'an, tó dúnú, tó ṣe wàhálà tó pọ̀, òun náà ni ìyá rẹ̀, ìyá Malik. Ẹ wo ìyá alùbáríkà lọ́fíjà sí pé gbogbo ọmọ tó bá fẹ́ yàre níbi ẹ̀sìn, gbogbo ọmọ tó bá fẹ́ yàre níbi ìmọ̀ lónìí, ọwọ́ ìyá ni ti máa ń wájú. Kí ló fà ní wípé ìyá náà ni ó jẹ́ ẹnìkan tó súnmọ́ ọmọ lásìkò tọmọ bá dìde lọ́wọ́, tó máa rè sí, tó máa fún ní ìdánilẹ́kọ̀ọ́, tó máa ṣe wàhálà, tó máa ṣe gbá. So tọmọ bá fẹ́ mọ nǹkan lónìí, ó jẹ́ sí pé ìyá rẹ̀ gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀sìn. Gbogbo ọmọ tó bá fẹ́ nímọ̀ ẹ̀sìn lónìí, gbogbo ọmọ tó bá fẹ́ dìde nípa ẹ̀sìn lónìí, ìmúra ẹ̀sìn, ìnágbóyè ẹ̀sìn, látòrí ọwọ́ ìyá ni o. Kí ló fà ní wípé mélòó bàbá ó ti lọ, báwo ni wọ́n ṣe jẹ, báwo ni wọ́n ṣe mu, ó ti bá tiẹ̀ lọ, ìyá pẹ̀lú ọmọ nìkan ni ó wà ńlẹ̀. Ìyá yìí ni ó gbìyànjú lára ọmọ. Ẹ wo Ìmáàmù Malik, ẹni tó ní gbìyànjú lára rẹ̀, tó bójútó, tó fi khal Qur'ani, tó fi nímọ̀ ẹ̀sìn, wọ́n jẹ́ ká mọ̀ wípé ìyá rẹ̀ ni. Ọjà sí gbogbo àwọn tó bàjẹ́ lónìí, tí wọ́n yẹ yàkúyà sínú lónìí, tá a bá wá lọ, tá a bá wá bọ̀, so tá a bá wá lọ, 70% ó wà lọ́dọ̀ ìyá. Ìyá sí pé àwọn ìyá ni wọn ò bójútó àwọn ọmọ yìí bó ṣe yẹ kí wọ́n bójútó wọn. Bọ́mọ bá ní àgbọ́yé ẹ̀sìn, ó jẹ́ pé ká mọ̀ pé ìyá rẹ̀ nǹkan kò yé nípa ẹ̀sìn. So àwọn ẹni tí wọ́n nípò nípa ẹ̀sìn lánàá, gẹ́gẹ́ bí Imam Malik tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, wọ́n ní ìyá rẹ̀ ó bójútó, ó gbìyànjú lórí rẹ̀ níbi ká lọ wá ìmọ̀ ẹ̀sìn. Ìyá rẹ̀ yóò máa ràn lọ́wọ́, yóò máa jẹ́ kó mọ̀ wípé òun fẹ́ kó ṣe kí ni, kó Al-Qur'an. Imam Malik ó sì gbìyànjú, ó sì wá ìmọ̀ yìí nípa àbójútó ìyá rẹ̀. Annahu yuridu an yazhaba liyaktubu al-ilmi. A sì máa fẹ́ wípé kí Imam Malik kí ó máa lọ láti máa lọ kọ́ ìmọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rìn. Bákan náà, thumma qalat lahu, ìyá rẹ̀ a máa sọ fúngbà mi pé idhhab al-an, Imam Malik máa lọ nísìnyí, faktub, lọ kọ́ nǹkan nípa nǹkan tí ń ṣẹlẹ̀ nípa ìmọ̀. Yóò máa rán lọ sọ́dọ̀ fún àwọn àfáà, yóò máa ṣe wàhálà, yóò máa rán. Bẹ́ẹ̀ náà ni Imam Malik bó ṣe rìn níbi agbọ́nrin wíwámà lọ́dọ̀ ìgbìyànjú ìyá rẹ̀ lórí rẹ̀. Ọlọ́run bá sì gba ìgbìyànjú yìí. Bákan náà, nínú èyí tí ó tún hàn àti èyí tó gbajúmọ̀ níbi wíwámà Ìmáàmù Malik, ó wá yan ẹni tó já sí pé yóò máa mú lọ ọ̀dọ̀ àwọn onímímọ̀. Ìyá rẹ̀ wá yan fún ló fi já sí pé bẹ́yẹn bá fẹ́ yan ọ̀rẹ́ fún ọmọ lásìkò tí bá ń kọ́ ìmọ̀ Al-Qur'an àbí ń kọ́ ìmọ̀ ìwé, alábàárìn dáadáa tó já sí pé ẹni tí làákàyè rẹ̀ múná, ẹni tí ọpọlọ rẹ̀ pé, tó já sí pé kì í ṣe ọ̀lẹ, sòlìyà ó padà yàn fún ọmọ. Ó máa ṣọ́ àwọn ẹni tí wọ́n ń wò ó lé, báwo ni wọ́n ṣe wà sí níléèwé, báwo ni wọ́n ṣe wà sí nílé kéwú, báwo ni kéwú náà ṣe yé wọn, báwo lẹ̀sìn ṣe wà lára wọn. Ẹni tó fẹ́ jẹ́ ọ̀rẹ́ ọmọ rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ní ẹ̀sìn. Tó o bá ní ẹ̀sìn, yóò bá ìgbésí ayé ọmọ jẹ́. Ìyá rẹ̀ wá yan ẹni tí yóò máa bá lọ, tí wọ́n fi máa lọ wáyé mà.
Ìyá rẹ̀ a máa sọ fúngbà míì wípé izhaba ila Rabi'at fata'allam min ilmihi qabla adabihi. Yóò wá ní máa lọ́dọ̀ Rabi'a lọ́ọ́ kọ́mọ̀ nínú ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ó ṣẹ̀ṣà ẹni tí yóò máa lọ gbá ìmọ̀ lọ́dọ̀ rẹ̀. Ó já sí pé tá a bá ń fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n yá are lónìí, á ṣẹ̀ṣà ibi tí wọ́n ti lọ gba ẹ̀kọ́ ìmọ̀, á ṣẹ̀ṣà ẹni tí ó máa kọ́ wọn ní nǹkan tí nǹkan bá dàrú láwùjọ lónìí. La siyama kasratu fitani fil madaris al faransiyya. Àwọn fìtínà pọ̀ ní agbo ìmọ̀ ìwé lónìí. Ká lọ wo àwọn ẹni tí wọ́n ń kọ́ wọn mọ ní ìmọ̀ ní iléèwé kọ̀ọ̀kan lónìí. Ká lọ wo àwọn pòfẹ́sẹ̀ tí ń kọ́ wọn mọ ní ẹ̀kọ́ lónìí, báwo làwọn náà ṣe wà níbi ẹ̀sìn, báwo lẹ̀sìn ṣe yé wọn, báwo ni comportment wọn nínú ìlú. Bẹ́ẹ̀ náà ni madarisul arabiyya, nínú ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ alukur'ani lónìí, àwọn àáfàá tí ń kọ́ wọn mọ́ alukur'ani, báwo làwọn náà ṣe wà sí, báwo lẹ̀sìn ṣe yé àwọn náà, tí kìí ṣe onífẹ̀ẹ́ ẹnu, tí ó ṣe àwọn afọ́ oníjàlábí jákujàkun, tí àwọn ọmọ bá lọ gba ẹ̀sìn lọ́dọ̀ wọn, tí wọ́n bá lọ gba ìmọ̀ lọ́dọ̀ wọn, ò ní kọ́ wọn nìkan jórípa tí wọ́n wà lọ, jórígun tí wọ́n wà lọ. Ló fi já sí wípé ìyá ìmáàmù Malik ó jẹ́ kí Malik kó máa lọ gba wọn lọ́dọ̀ Rabi'a pé kó lọ kọ́ mọ̀ lọ́dọ̀ rẹ̀. Ó sì gbìyànjú, ó lọ gba ìmọ̀ lọ́dọ̀ Rabi'a. Àwọn afájá mọ̀ wípé wa Rabi'atu haza fakihu, ẹnìkan ni tó ní àgbọ́yé nípa ẹ̀sìn. Ọlọ́run bá fún ní ìmọ̀ fiqh, àgbọ́yé, ìmọ̀ àgbọ́yé nípa ẹ̀sìn. Istuhira bi ra'yi bayna ahli al-madinati, ó jẹ́ nìkan tó gbajúmọ̀ nílùú Madina níbi ráàyè, làákàyè rẹ̀ múnádóko, ó nímọ̀ nípa àgbọ́yé ẹ̀sìn, ó sì gbajúmọ̀ nílùú Madina. Fa'urifa bi Rabi'ati ra'yi, wọ́n wá mọ̀ pẹ̀lú làákàyè tọ́lọ́run bá bù ú, pẹ̀lú tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá gbé kalẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ gọ̀rọ̀ wọn ní mímọ̀ wọn á sì máa rìn lórí pa Rabi'a. Òun náà ni ìyá ìmáàmù Malik ó wá ti ọmọ rẹ̀ sọ́dọ̀ fún pé lọ́ọ́ wá ìmọ̀ lọ́dọ̀ lágbájá báyìí. A máa ń jowú nǹkan tó dáa ni. Tàbá rí ẹnìkan tó lọ́wọ́ bá kẹ́ nípa ìmọ̀, ìwé náà jowú rẹ̀, rán ọmọ rẹ̀ sí kọ́ lọ́ọ́ kọ́ mọ̀. Kò wá ní jẹ́ ọmọ fìtínà o, tó ń pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì láwùjọ wa, kọ́lọ́n kó ṣàánú ni. Ọmọ títí ẹ bá ti bàjẹ́, tó já sí pé olè ni, òun náà ni wọ́n máa ń darí sílé kí wọ́n pé lọ́ọ́ gbé ọ̀dọ̀ ọ̀fà lágbájá. Tó bá débẹ̀, bóyá Kùránì lè ṣe kí ni, ó lè ṣàǹjì rẹ̀, ló wà débẹ̀, yóò wá palẹ̀ pọ̀tà àfa mọ́. Gbogbo owó tó wà nílé àfa ni ó mọ jí kó. Wọn sì sọ fún pé ẹni tá a mú wá yìí ehànà ni ó. Ẹ wá rí wípé nǹkan tó bá jẹ́ nǹkan gidi, wọn yìí fi ránṣẹ́ sáfà mi, èyí tó jẹ́ fìtínà fún ni wọ́n fi ránṣẹ́ sí, yóò máa wá hàn àfa lémọ̀ ládùúgbò. Àwọn ẹni tí wọ́n gbọ́ wọ àfa tẹ́lẹ̀, nígbà tí wọ́n gbé ọmọ yìí wá, àfa bẹ̀rẹ̀ sí ké ládùúgbò, gbogbo agboolé lọmọ yìí lọ ń lọ jí nǹkan wọn. Ó já sí pé ẹja tún àníyàn ṣe. Èyí tó bá gbúràn náà, ọmọ wa tó bá jọmọ gidi, àyè fi ránṣẹ́ sáwọn àfa pé kí wọ́n kọ́ ọmọ ẹ̀sìn o. Á rán wọn lọ France ni, á rán wọn lọ Amẹ́ríkà. So kọ́lọ́n kó ṣàánú àwọn olówó láwùjọ wa. Idan àwọn ẹni rẹ̀ àná, àwọn ọmọ wọn tí wọ́n rí pé làákàyè wọn múnádóko, làákàyè wọn fẹ̀, wọ́n á rán lọ́dọ̀ onímọ̀ pé kó lọ gbà mẹ́sì, kí agboolé wọn mọ̀ parẹ́ níbi ìmọ̀. Idan Rabi'a ó jẹ́ nìkan tó gbajúmọ̀ níbi mímọ̀, wọ́n sì dámọ̀ nílùú Madina níbi ìmọ̀ ẹ̀sìn àti bí làákàyè àti bí ráì nípa ẹ̀sìn. Fa akhadha anhu Malik, Imaamu Malik ó wá gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀, fiqhu wa ra'ayi, nípa àgbọ́yé ẹ̀sìn àti ráàyè tó wà fún Rabi'a. Wa huwa shabu sagir, Imaamu Malik ó sì jẹ́ nìkan tó jẹ́ ọ̀dọ́ ọmọdé ló wà lásìkò ní, ọdún ò tí ì lọ lórí rẹ̀. Ala qadri taqatihi, ní òdiwọ̀n agbára rẹ̀ lásìkò náà, ó sì gbìyànjú, ó wá ìmọ̀ al-Qur'an, ó sì ka al-Qur'an. Hatta qala ba'du mu'asirihi, títí apá kan àwọn ẹni tí wọ́n jọ lógbà láwọn àsìkò ni wọ́n máa sọ wípé ra'aytu Malika fi halqati Rabi'a wa fi adhanihi. Bákan náà wọ́n máa sọ wípé àwọn rí Ìmáàmù Malik, àwọn rí Ìmáàmù Malik ò ní ibi ìdánilẹ́kọ̀ọ́ Rabi'a, òun náà ló sì dùnnú mọ́ ìwà ń gbọ́ nǹkan tí ń wí.
Ó wá tẹ̀pẹ̀lẹ̀bẹ̀ mọ́ ìmọ̀ lọ ìdánilẹ́kọ̀ọ́ Rabi'a, wọ́n a máa sọ bẹ́ẹ̀. Bákan náà, Ìmáàmù Malik, kọ́lọ̀mbà wa kẹ́, nígbà tí ó gbàmọ̀ lọ́dọ̀ Rabi'a yìí tán, ó tó yantakilu fi majalisil ulama, kò wá dúró lọ́dọ̀ Rabi'a nìkan, ó tún máa ń lọ síbi ìjókòó àwọn onímọ̀. Illa annahu ikhtara shaykha, ó wá mú ẹnìkan nínú àwọn onímọ̀ tó ṣe òun láàyò láàdáyanrí níbi ìmọ̀ wáìmọ̀, bí mazidi minal mulazama, tó dúnú mọ́ eléyẹn jù, tó ń pé èèyàn lè ní àfa tó pọ̀, yóò máa gbàmọ̀ lọ́dọ̀ eléyìí, yóò máa gbà lọ́dọ̀, àmọ́ yóò wá ní ẹnìkan tó súnmọ́ jù, tó jásí pé yóò fẹ́ràn tiẹ̀, yóò máa lázàmọ́ ẹni tọ̀hún, yóò máa súnmọ́ murshidan, òun ló fi máa fi mọ́nà jù. Lahu huwa Abdulrahman bun Hurmuz. Ẹnìkan wà láwọn àsìkò ní nílùú Madina yìí máa ń jẹ́ Abdulrahman ọmọ Hurmuz. Ó yan eléyìí láyò, ó súnmọ́ eléyìí jù, ó sì gbìyànjú láti máa bá gbé. Wa qad kana Malik mu'jabal bihi. Ìmáàmù Malik a máa ṣe ìmọ̀ tí Ọlọ́run bá bu Abdulrahman ọmọ Hurmuz, a máa ṣe ìmọ̀ nípa rẹ̀. Bákan náà, ìmọ̀ tí Ọlọ́run bá bù, so a máa ṣe ìmọ̀ nípa rẹ̀ níbi ìmọ̀ tí Ọlọ́run bá bù. Faqala anhum jalastu ibn Hurmuz 13 sana fil ilmi. Ó ní Ibn Hurmuz tá a mọ̀ sí Abdulrahman, Imam Malik a máa sọ wípé òun jókòó tì fún 13 ans, ọdún 13, lẹ́ni tí ń gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀. Gbogbo àsìkò tí òun gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀, òun ò ráyè rí ẹnìkan láyé, òun ò ráyè ẹnìkan láyé ju Abdulrahman ọmọ Hurmuz tóun ń gbàmọ̀ lọ́dọ̀ rẹ̀. Ó ní kí ló fà? Wa kana yata'addabu bi adabihi wa yakhudhu bi hikmatihi. Ó ní òun gbà níbi ẹ̀kọ́ tí Ọlọ́run bá bu Abdulrahman yìí. Bákan náà, ọgbọ́n làákàyè tọ́lọ́run bá fún òun tún padà gbanú rẹ̀. Eléyìí ni bí Imam Malik bó ṣe wá ìmọ̀ nípa ẹ̀sìn lọ́dọ̀ àwọn onímọ̀ ìlú Madina. Bákan náà, Al-Imam Malik, tá bá fẹ́ sọ nípa mazhabi rẹ̀, báwo ni mazhabi tiẹ̀ náà, ìdájọ́ ẹ̀sìn, tó bá fẹ́ sọ̀rọ̀ nípa òfin, ibo ni ti máa ń dájọ́, agbọ́nrin wo ni ti máa ń tọ̀ láti fi dájọ́ ẹ̀sìn? Wọ́n jẹ́ ká mọ̀ pé al-Imamu Malik rahimahullahu ta'ala yabzulu ghayata juhdihi fi talab al-ilmi min kulli nawahihi wa yatahammal fi sabilihi al-mashaqqa. Imamu Malik ó gbìyànjú níbi wíwá ìmọ̀. Bákan náà, ní gbogbo agbègbè ìlú Madina náà ló gbìyànjú láti lọ wá mọ̀. Ó sì ní àmúmára ní gbogbo wàhálà tó kàn láwọn àsìkò tí ń wáyé mọ̀. Ó sì lo ọ̀pọ̀lọpọ̀ lílo ẹ̀mí rẹ̀, ó lò síbi ìmọ̀. Kódà àwọn àfáàjẹ́ àmà Ìmáàmù Malik a máa ta àwọn nǹkan kan tó jẹ́ àwọn nǹkan tí wọ́n fi máa ń ṣe plafond lé, tá a mọ̀ sí sakf, a máa ta láti fi lọ́ọ́ wáyé mọ̀. So yóò máa gbé nǹkan tó jẹ́ nǹkan ìní rẹ̀, nǹkan tó jẹ́ àǹfààní fún Ìmáàmù Malik, yóò gbé ta láti lọ́ọ́ wáyé mọ̀, pé kò sí owó tí ó fi lọ́ọ́ wá nǹkan yìí. Tó bá rí nǹkan tó jẹ́ àǹfààní pé àsìkò báyìí màá ta nǹkan báyìí, màá fi lọ́ọ́ wáyé mọ̀, ó wá mọ̀ yìí pé ìmọ̀ tó ń wá yìí yóò padà dá nǹkan yìí padà. Bẹ́ẹ̀ náà nínú àwọn ìgbìyànjú tí Ìmáàmù Malik tí ó ṣe. Bákan náà, ó padà ní àmúmára lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà rẹ̀. Yẹn ló sí lónìí lọ́dọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ kéwú. Ẹlòmíì ò lè ní sùúrù pẹ̀lú àfáà rẹ̀ níbi àkíyèsí tí ń pè sí. Àfáà tí bá ń pe ọmọ kéwú mi sákèésí, àfáà yẹn di ọ̀tá rẹ̀. Yóò máa rẹ̀ jọ àfáà yẹn láyé dá káàkiri ìlú, àfáà lágbájá báyìí ó lè mọ́ wa, ó ń ṣe báyìí, láàsì mọ̀ wípé ó fẹ́ tún gbèsè ayé rẹ̀ ṣe. Wọ́n jẹ́ ká mọ̀ pé Ìmáàmù Malik wa kana yatahammal haddan shuyukh wa yazhab ilayhi fil hajir al-har.
Wa kadhalika wal-bagh. Bákan náà, Imaamu Malik a máa lọ́dọ̀ fún àwọn àfa onímọ̀ rẹ̀ láwọn àsìkò tí ìgbóná bá pọ̀. Wa kadhalika al-baghd, nígbà tí òtútù bá tún mú láwọn àsìkò tá a wáyé, àsìkò ọyẹ́, yóò jẹ láti àsùbá, tó bá kí àsùbá bó ṣe, yóò kó tíra rẹ̀ nínú òtútù, ó lọ́dọ̀ fún onímọ̀ láti lọ wá mà. Lásìkò ìgbóná, yóò bọ́ ta nú òòrùn bẹ́ẹ̀, ó lọ́dọ̀ fún onímọ̀ láti lọ wá mà. Ẹ wo àwọn nǹkan tí ó ní àmúmára rẹ̀. Kọ́lọ́n kó ṣamọ̀nà àwọn ọmọ tí ń kéwú lónìí, kí ọba dẹ́dà kí ó ṣamọ̀nà wa. Imaamu Malik ó rìn lórí Al-Qur'an àti sunna nabi àti àpapọ̀ àwọn sọ̀hábà. Lẹ́yìn náà, ó tún padà rìn lórí kiyas gẹ́gẹ́ bí Abu Hanifa bó ṣe rìn lórí rẹ̀. Lẹ́yìn náà ní fi ń dájọ́ ẹ̀sìn. Ibi báyìí náà ni a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa nípa al-Imam Malik, tá a mọ̀ sí Malik bin Anas, kí ọba dẹ́dà kó sàmà ìfún wa ní àgbọ́yé ẹ̀sìn náà. Bákan náà, alimami Malik, ẹnìkan tó gbajúmọ̀ nípa mazhabi ni tá a mọ̀ lónìí pé ó padà kọ tírà tá a mọ̀ sí Muwatta Malik. Tírà yìí, lẹ́yìn àwọn kutubu sita, Muwatta Malik òun náà ni ó tẹ̀lé wọn, tó já sí pé ó gbajúmọ̀ lágbàáyé. Tírà Imamu Malik tí ọ̀gọ̀rọ̀ hadith Anabi wa Muhammad ti ń bẹ nínú tírà yìí, kí ó jẹ́ kí ó wúlò fún ìmáàmù yìí ní orí pa tó fi ń lẹ̀ àti gbogbo àti báńkà. Ibà yìí náà láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.